Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin akẹ́kọ̀ọ́ Yorùbá. Àwọn ẹyẹ apá kìíní ni a fẹ́ wò. Ètò yìí wá láti ilé ẹ̀kọ́ Freshwaters International School tí a kọ̀ mọ́lẹ̀ sí kìlómítà 4 Adó Ìlàwẹ̀ Road, Adó Èkìtì, ìpínlẹ̀ Èkìtì. Aya Lóńgẹ́, olùkọ́ Yorùbá yín, ni yóò máa ṣe atọ́kùn ètò yìí. Ẹ máa bá wa ká lọ. Àwọn ẹyẹ: Cockerel, òun ni àkùkọ adìyẹ. Ostrich, òun ni ògòǹgò. Partridge, òun ni àparò. Duck, òun ni pẹ́pẹ́yẹ. Hawk, òun ni à ń pè ní àwòdì. Guinea fowl, òun ni à ń pè ní awó. Parrot, òun ni à ń pè ní ayékòótọ́. Cattle egret, òun ni à ń pè ní lékelèké. Vulture, òun ni à ń pè ní igún. Peacock, òun ni à ń pè ní ọ̀kín. Owl, òun ni à ń pè ní òwìwí. Turkey, òun ni à ń pè ní tòlótòló. Ẹ máa gbọ́ fọ́nrán wa kí ẹ sì máa fẹ́ràn fọ́nrán wa. Ó dàbọ̀.